Asán láyé àti nǹkan gbogbo tó ń wú ní bí wúrà dídán kò lè gbé nínú ẹ̀tàn ayé. Ọwọ́ òfo la ó padà lọ kí ó tó wọ ìwọ̀ oòrùn, kí ó tó dé ìwọ̀ òṣùpá. Èmi abẹ́lẹ̀ lájà.
Abẹ́lẹ̀ lámì Hallelujah o.
Asán láyé àti nǹkan
Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ni wọ́n ti kọ orin tó ní í ṣe
wúrà dídán
nípa bí ayé ṣe jẹ́ asán.
nínú ẹ̀tàn ayé yìí.
Púpọ̀ nínú àwa ìránṣẹ́ Ọlọ́run náà ni a ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀
Tó wọ ìwọ̀ oòrùn.
tí a ti wàásù fún gbogbo àwọn ènìyàn nípa bí ilé ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ ṣe jẹ́ asán. Kí nìdí tí a fi ń kó àwọn ènìyàn tí a sì fi ń kọ́ nínú orin láti pe àwọn èèyàn sí ìkìlọ̀, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé asán láyé yìí? Ìdí ni wípé a mọ̀ wípé kò sí ohun gbogbo tá a jẹ́ láyé yìí, kò sí ohun gbogbo tá a dà tí a ní padà dà á lẹ̀. Gbogbo apáta la mọ̀ pé ìhòhò la wá, bá a bá sì tún kú, a ní mú nǹkan kan lọ. Akọ́lé ni o, ara mọ́tò ni o, akàwé agboyè ńlá ni, a gba ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀rí ni o, lọ́jọ́ tá a bá ti kú lọ parí. Oníwàásù ẹni tí ó sọ gbólóhùn ọ̀rọ̀ agbára yìí nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ ẹnìkan tí ó lówó lọ́rọ̀ lókìkí ní àkókò tiẹ̀, ẹni tó jẹ́ pé ọrọ̀ àtowó rẹ̀ ó tayọ gbogbo àwọn ẹ̀dá tó ń bẹ láyé ní àkókò tiẹ̀. Ẹni yìí, Ọlọ́run rọ̀ ọ́ ní ọrọ̀ débi wípé àṣàyàn iye ìyàwó tó ní, àtàlẹ̀ àtìyàwó wọ́n lọ bí 1,000. Ṣùgbọ́n nígbà tí ó parí ọ̀rọ̀ ìwàásù rẹ̀ nínú ìwé rẹ̀, ìwé Oníwàásù orí 2, tí a bá ń kà á bọ̀, ó sọ nípa àwọn ohun rere gbogbo tó ti ṣe láyé. Praise the Lord. Nínú àwọn ohun tí àwa náà ń gbàdúrà pé ó yẹ ká ní ní orí òkè èèpẹ̀, gbogbo rẹ̀ ní ọwọ́ Sólómọ́nì bà. Ṣùgbọ́n nígbà tí Sólómọ́nì ó wá parí gbogbo rẹ̀ sí ẹsẹ̀ 11, ìwé Oníwàásù orí 2 ẹsẹ̀ 11, Sólómọ́nì wípé, nígbà tí mo wo gbogbo iṣẹ́ tí ọwọ́ mi ṣe àti làálàá tí mo ṣe làálàá láti ṣe, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo. Sólómọ́nì wá wípé kò sì sí èrè kan lábẹ́ oòrùn. Hallelujah o. So lónìí, bí ọ̀pọ̀ àwọn akọrin ẹ̀mí bá ń kọ́ wípé ayé yìí jẹ́ ayé asán, tí ọ̀pọ̀ àwa oníwàásù, àwa ẹni ìpè Ọlọ́run, àwa ẹni ìránṣẹ́ Ọlọ́run, táwa náà dúró lórí pẹpẹ, tá a sì ń pariwo rẹ̀ ní gbọmọgbọmọ fún àwọn ìjọ, tí a fi ń yé wọn wípé ayé yìí asán ni. Ẹ wá jẹ́ ń bi wá léèrè o, ṣé ó dé inú wa? Ṣé bí ó ṣe ń jáde lẹ́nu wa o, ǹjẹ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbé ayé tiwa gangan ni gẹ́gẹ́ bí olórin ẹ̀mí àti bí ìránṣẹ́ Ọlọ́run? Sí ọwọ́ tí àwa náà fi mú ayé yìí lóòótọ́, ó ń fi wá hàn gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ayé yé, tá a sì mọ̀ dájú wípé asán láyé yìí? Fún àpẹẹrẹ, mọ̀ ń bọ̀.
Ayé àti nǹkan gbogbo. Èké àti àìlera.
Ẹ máa gbọ́.
Ní ohun gbogbo wọ̀nyí tí ayé gbé kalẹ̀ lójú wa. Ohun ọ̀ṣọ́ wọ̀nyí tó jọ bí ẹni kó dára. Ohun ìní wọ̀nyí tí ń tan ní jẹ. Wọ́n fọ́ wa lójú. Síbẹ̀ ohun gbogbo ń kọjá lọ.
Ohun gbogbo ń kọjá lọ. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló jẹ́ wípé níbi tí owó àti ọrọ̀ wọn dé, àwọn gan ò lè sí iye dúkìá tí wọ́n ní. Asán sì láyé, òfo sì láyé. Nínú ayé asán àti òfo ni àwa ìránṣẹ́ Ọlọ́run ń ra ilẹ̀ kúnlẹ̀ nínú ilé ayé asán tá à ń wàásù rẹ̀ fún àwọn ọmọ àjọ. Nínú ilé ayé asán là ń ra ọkọ̀ kún ọkọ̀ lójoojúmọ́, là ń pààrọ̀ ọkọ̀ wa lóṣooṣù nínú ilé ayé asán tá à ń kéde rẹ̀ fún ní ṣọ́ọ̀ṣì, tí à ń sọ ní gbọmọgbọmọ fún nínú orin ẹ̀mí. Tó bá jẹ́ pé lóòótọ́ la gbà pé asán láyé yìí ni, Kí ni ìyà ó máa jẹ àwọn kan nínú iṣẹ́ ìránṣẹ́ wa tí àwa sì ní ọ̀pọ̀lọpọ̀ owó àti ọrọ̀? Púpọ̀ ní àwọn tí wọ́n jẹ́ PA, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn abẹ́sìnkáwọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ lọ wo ayé wọn, ẹ lọ wo ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló ń kó ọrọ̀ ọjọ́ tí ìyà sì ń jẹ ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ wọn. Ó àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà lónìí tí wọ́n ti làmìlaka, tí Olúwa ti rọ̀ wọ́n ní ọrọ̀. Èé bá jẹ́ pé lóòótọ́ a gbà pé ayé asán láyé yìí ni, yunifásitì tí ìjọ Ọlọ́run ń kọ́ lónìí, ọmọ tálíkà mélòó ló lè lọ síbẹ̀? Kí ló dé tí àwọn ìjọ tí wọ́n ní àwọn yunifásitì yìí tí wọn ò sí ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ ìjọ wọn tí wọn ò rí ọwọ́ họrí? Tá a bá gbà pé lóòótọ́ ayé yìí ayé asán ni, tá a bá wá ń fi ẹnu sọ lónìí pé ayé jẹ́ ayé asán láàrin àwọn olórin ẹ̀mí tó jẹ́ wípé àwọn ìjọ Ọlọ́run tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bò ní agbára láti pè é, a jẹ́ wípé irọ́ lẹ̀ ń pa á nínú orin yín. Hallelujah. Olórin ẹ̀mí tí wọ́n pè wá sí chọ́ọ̀chì tó ń béèrè ìlàjì mílíọ̀nù náírà, àwọn kan tiẹ̀ ti ń gba ₦1 million látàrí wípé wọ́n ó ṣiṣẹ́ ìránṣẹ́ láàrin 30 ìṣẹ́jú. Ẹ gbọ́, ṣé iṣẹ́ tọ́lọ́run wá nù mọ́? Ṣé nínú orin tá a wá ń kọ, ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀ lọ́kàn wa tá à ń pariwo wípé ayé asán, ayé asán, a ní ayé asán, ayé ìmúlẹ̀ mọ́fo, nígbà tí àwa gangan wa ayé ọmọ yà kankan ká? Àwọn míín wà lónìí, wọn ètí ì jẹun, ẹlòmíín ò tí ì mọ ohun tí ó jẹ sùn, ẹlòmíín ti rò ó pin láàrin àwa Kìrìsìtẹ́nì wípé ikú gan ọ̀wá yá ju ẹ̀sìn lọ, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ti ń jẹ, tá a mu, tá a ń yó, tá a tó ń yí i dànù. Tó bá jẹ́ pé ayé asán láyé yìí lóòótọ́ lọ́dọ̀ wa, ó yẹ kí a lè fi ọwọ́ tó dáa mú ọ̀rọ̀ àwọn ọmọ ìjọ wa gbogbo. Àwọn tí wọ́n mọ̀ pé ayé ìjẹ́ ayé asán ni àwọn àpòstélì o ń yo nínú òjò àkọ́kọ́ nínú ìwé iṣẹ́ àwọn àpòstélì orí 4 ẹsẹ̀ 34 sí ẹsẹ̀ 37, ẹ lọ kà. Bíbélì wípé gbogbo wọn sì ta ohun gbogbo tí wọ́n ní, wọ́n sì pín láàrin ara wọn, kò sì sí olòṣì kan, kò sì sí olòṣì kan láàrin wọn mọ́. Òṣì, ìṣẹ́, ìyà ó kásẹ̀ ńlẹ̀ nínú ìjọ àkọ́kọ́. Nígbà tí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn adarí, àwọn olórin ẹ̀mí nínú ìjọ lónìí ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní, wọ́n ní, wọ́n ní, ìyà sì ń jẹ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn wọn, pàápàá jùlọ àwọn ará ilé ìgbàgbọ́. Bí ọ̀rọ̀ wa bá rí báyìí ní agboolé ìgbàgbọ́ táti jẹ àti mu tó nira fún wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tí ọ̀pọ̀ wa sì lówó lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tá a lè fún àwọn ènìyàn. Hallelujah. Nínú mọ́tò mẹ́rin márùn tá a kó kalẹ̀ yìí, tá a tiẹ̀ lè ta bí méjì nínú wọn ká fi gbọ́ bùkátà àwọn ẹni tí ojú ń pọ́n nínú ìjọ wa, a jẹ́ wípé ayé asán la wá, ayé òfo, ayé òfo la wá. Kí n láá sọ nípa tèmi? Kí n láá sọ nípa tiẹ̀? Àlàáfíà fún gbogbo wa lórúkọ Jésù.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.